Ò gbọ́dọ̀ ṣe bí olùkọ́, máa fọwọ́ mi pẹ̀lú ìmọ̀, ọgbọ́n orí mi pẹ̀lú èrò, gbogbo ìlú tàbí nígà.
Lè má ní anthem tí èdọ̀la bàbá ẹ pẹ́ fún wa láṣẹ Elédùmarè. Ẹ mo fi ṣe kọmíṣánná fún ìdàgbàsókè àṣà, mo fi ṣe wọn jẹ́ ni. Ẹ tí àwọn èèyàn bá ti ń dé wọn.
Ìlú tọ́lọ́run yọ́nú sí. Ọmọdé Ọ̀yọ́, ẹ múra gírí, àgbà Ọ̀yọ́, ẹ múra kólẹ̀, ilẹ̀ wa ó lẹ́tù lójú. Ilé lóko Ọ̀yọ́ kò ṣọ̀lẹ, títẹpá mọ́ṣẹ́ la fi ń yangàn, iṣẹ́ ọwọ́ àwa làwa gbójúlé. Nínú ọba Ọ̀yọ́ lólórí, Aláàfin làgbà ọba, ìlú Ọ̀yọ́ gbayì ó sì mètò, ẹṣin iwájú kò gbọ́dọ̀ rẹ̀, Ọ̀yọ́ sowọ́pọ̀ ká gbé lọ síwájú. Wájú ni, èyí wájú ni, ìlú Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú la ó máa lọ. Wájú ni, èyí wájú ni, ìlú Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú la ó máa lọ. Wájú ni, èyí wájú ni, ilẹ̀ Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú la ó máa
I have pleasure this afternoon in welcoming you all to this very important occasion. In starting the presentation of my address, I want to give due recognition to the chairperson of this occasion, Professor Mrs. Bola Awe. I recognize all the chiefs and traditional rulers that are here present. Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀. Archbishop Ayo Ladigbolu, you are duly recognized, sir. It is my pleasure to also recognize the eminent professors that have been lined up for partaking in this morning's colloquium. I recognize our father, Professor Ashiwaju, Professor Oyeweso, you are duly recognized. I cannot but recognize one of my former students in person of Professor Alao. Our host, Rector, School of Survey in Oyo, Dr. Nilola, and members of the Event Planning Committee, members of the Organizing Committee here present, distinguished ladies and gentlemen, I bring you greetings from His Imperial Majesty, Ọba Abimbola Akeem Owoade Kìíní the First. Kábíyèsí o. Well, again today, I've jumped protocol. I think it would be better if eminent personalities that are invited to occasions were never my junior in school. If not, I should have given due recognition to the Honorable Commissioner for Culture and Tourism. But it happened yesterday.
Maybe as I'm still looking at him as a junior at Olivet. So you are duly recognized. Your Royal Majesties, distinguished guests, eminent scholars, ladies and gentlemen, it is with great honor and privilege that I welcome you all to this historic gathering, the Alaafin Colloquium, held in commemoration of the coronation of the Alaafin of Oyo. This event is not just a celebration of tradition, but a reflection on our heritage, leadership, and the future of Yoruba civilization. The Alaafin throne is one of the most revered institutions in African history, embodying wisdom, resilience, and the spirit of the Yoruba people. The Alaafin is more than a king. He is a custodian of our identity, a protector of our traditions, and a guiding light for generations to come. This colloquium serves as a platform to examine the Alaafin's role in history and modern leadership, how we can preserve his legacy, and how it defines the future of governance, culture, and development in our land. History records that the Alaafin's leadership was rooted in diplomacy, military strength, and a sophisticated administrative system that extended across vast territories. The Old Oyo Empire was a model of governance that blended tradition with structured leadership, ensuring stability and progress. The checks and balances between the Alaafin and the Oyomesi, that is the Council of Chiefs, reflected an advanced democratic principle long before modern political systems emerged. This rich legacy should not be forgotten, but rather studied, preserved, and applied to contemporary governance. Today, leadership is evolving, and while the world moves forward with technological advancements and new governance structures, our traditions must not be lost. The Alaafin, as a royal institution, must remain a beacon of wisdom, guiding political leadership and community development. Our youth must be educated on the significance of the throne, ensuring that it continues to inspire strength, unity, and progress. This preservation of culture is not just for the Yoruba people, but for Africa as a whole, as traditional institutions play a vital role in shaping national identity and governance. As we celebrate the coronation of the Alaafin, we must look ahead with clear vision. The future of Oyo and the Yoruba nation depends on how we blend our historical wisdom with contemporary leadership models. We must ensure that our values of integrity, justice, and communal progress continue to thrive. The Alaafin's leadership must serve as a bridge between the past and the future, promoting education, culture, and economic development. Let this colloquium be a call to action. Scholars, policymakers, traditional rulers, and every Yoruba son and daughter must join hands to preserve our legacy and define a future where our heritage remains a source of strength and inspiration. On behalf of the local organizing committee, I extend my heartfelt gratitude to everyone present. May this colloquium deepen our understanding, renew our commitments, and set the stage for a brighter future. Thank you and God bless.
Thank you so much, sir. We'd like to welcome the chairman, Public Lecture, Coronation Colloquium, Professor Okeniyi, to give us a very brief narrative for this. Yes.
Ẹ ní pápápá, ẹ àwọn nǹkan tí ẹ máa bọ̀.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Ẹ ní alábẹ́sẹ́kẹ́lé tó fi gbàdé sí ọba wa Aláàfin tuntun.
Abímbọ́lá Akeem Owóadé, òun náà ni wọ́n ṣẹ̀ bá wa sọ̀rọ̀ ẹ láàrin ìṣẹ́jú kan pápápá ẹni tí wọ́n bá wa sọ wípé wọ́n fi iṣẹ́ ìgbìmọ̀ wọ́n fi jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa wípé iṣẹ́ ọ̀hún wípé àwọn ò dá ṣe o.
Ada
Wọ́n kí gbogbo wa káàbọ̀ sí gbọ̀ngàn eléyìí tí a wà yìí. Bákan náà ni wọ́n lu Ọ̀yọ́mèsì lọ́pọ̀ ẹnu fún akitiyan wọn.
gbé dání, màá gbé gbà àti máa lọ wọlé mò ń bọ̀.
Wọ́n ní bí gúnyángúnyán bá gúnyán bí ọ̀bá rẹ̀ ní jẹ́ iṣẹ́ rẹ̀ àṣedànù, bí rokaroka bá roka bí ọ̀bá rẹ̀ ní jèrè rẹ̀.
Oyo West and Afijio Federal Constituency.
Mo fẹ́ lọ sọ́nà Owódé gbà dání. Máa watch ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀.
Kindly permit me to rest on the already established protocol by the chairman of the local organizing committee. Your Royal Highnesses, esteemed dignitaries, distinguished scholars, our very honored guests. It is with a great pleasure, pride, and intellectual enthusiasm that I present this brief on the Alaafin Iku Baba Yeye Oba Abimbola Akeem Owoade the First Colloquium. This is an event dedicated to deepening our understanding of the historical and contemporary significance of the Alaafin throne. The colloquium, titled The Alaafin in History and Modern Leadership, Preserving the Legacy, Defining the Future, serves as an avenue for scholarly engagement and cultural introspection as we commemorate the coronation of the 46th, 45th Alaafin of Oyo, His Imperial Majesty Oba Abimbola Akeem Owoade the First. Kábíyèsí o. Throughout history, the Alaafin of Oyo has embodied a model of governance, diplomacy, and resilience that has shaped not only the Oyo Yoruba civilization, but also had far-reaching influence across West Africa. This colloquium therefore provides an opportunity to analyze the leadership structure of the old Oyo Empire, highlighting the principles of justice, strategic governance, and cultural preservation that define the greatness of Oyo. In the modern era, the role of traditional leadership continues to evolve. This colloquium therefore aims to bridge the past with the present by exploring how the Alaafin's legacy can contribute to contemporary governance, social, cultural development, and nation building. Our discussions today will center on how we preserve the dignity of this revered institution, adapt its wisdom to modern leadership, and ensure that its influence continues to inspire future generations. We have assembled here today distinguished panel of scholars, cultural historians, and thought leaders who will share their insights on the enduring relevance of the Alaafin's institution, the responsibilities it carries, and the roadmap for sustaining its impact in an ever-changing world. May this gathering ignite intellectual discourse, Reaffirm our collective commitment to cultural heritage and chart a course for a future where our traditions remain a pillar of strength and progress. We promise our steadfast support and diligence to His Imperial Majesty, hoping that his rule will bring forth a period of peace, prosperity, and a revitalized cultural enthusiasm in Oyo Town, Yoruba land, Nigeria, and globally. We hope that under the leadership of His Imperial Majesty Iku Baba Yeye, Oba Abimbola Akeem Owoade, the first Alaafin of Oyo, his reign will reach new heights and carry on the tradition of the great Alaafins before him, Ọ̀rànmíyàn, Aganju, Atiba, Lawani, Amubieya, Adelu, Agunloye Ladigbolu, Akanbi, Adeyemi Alowolodu that came before him. Your presence here today, our esteemed guests, royal fathers and friends, is an evidence of your steadfast dedication to preserving our legacy. We sincerely thank you, our esteemed speakers and guests of this contribution, our mother, the chairman of this occasion, to this intellectual assembly, and to the wonderful people of Oyo who are here today. Generations are still inspired by your unwavering support and commitment to our tradition. Let's approach today's colloquium with open minds and hearts, embracing innovation and learning from our forefathers to ensure a successful future undertaking under our new Alaafin of Oyo. I want to express our sincere gratitude to the local organizing committee for entrusting the planning of this event to the hands of the Public Lecture Syndicate through the Event Planning Committee. The resource persons that we have brought here today, and everyone here who has put in many hours to make this event a reality. May the discussion of today not only broaden our knowledge, but also motivate each and every one of us to take action for the patriotic development of our great town, Oyo Alaafin, Yoruba land, and Nigeria. I want to welcome everyone once again and express our gratitude for joining us on this historic occasion. May our discussions here today be guided by the spirit of Oyo's glory and heritage. Long live the Alaafin of Oyo. Long live Oyo Town. Long live Yoruba land. Long live Nigeria. Thank you very much. God bless you all.
Thank you so much, our chairman. Please, and then in the coming of Honorable Akeem Adeniyi, we have Alhaji Taofeek. Then we have Alhaja Peju. We have Honorable Josoji Ojoawo, Honorable Leke Oyatokun, Honorable Tunji Akinbiyi, Honorable Tosin Akinrinmola, Honorable Rahman. And we also have the chairman, Community Southeast and Southwest Development Council. And we have Prince Leke Adeyemi in the entourage of Honorable Adeyemi.
Ọ̀rọ̀ àpilẹ̀kọ eléyìí tí wọ́n kà fún wa ní èdè Gẹ̀ẹ́sì nítorí àwọn ládéládé tí wọ́n wà ní Máa ní oore ọ̀fẹ́ láti tún fún wa ní èdè abínibí wa ní ìṣẹ́jú kan torí àsìkò wa. Wọ́n kí wa, wọ́n lù wá lọ́gọ ẹnu wípé a kú iṣẹ́, a kú ìjókòó. Wọ́n ní ìdánilẹ́kọ̀ọ́ ilé ìta fẹ́ gbọ́ lóòrọ̀ òní, òun náà ló ní í ṣe pẹ̀lú àwọn Aláàfin eléyìí tí wọ́n ti re káàlẹ̀, wọ́n ti dáṣọ ọ̀gùn. Wọ́n ní wípé wọ́n sọ̀rọ̀ nípa wọn. Ibi tí wọ́n bá iṣẹ́ dé gan, wọ́n ní ibẹ̀ náà ní Aláàfin ikú bàbá yèyé Aládélúwà Ọba Akeem Owóadé kìíní. Wọ́n ní pé ibẹ̀ ni wọ́n ti gbé iṣẹ́ wọn nílànà ajé ikú kádẹ ẹni rẹ̀ nù, òun ni wọ́n sì ṣe iṣẹ́ ọ̀hún. Wọ́n ní wípé àṣà ìṣẹ̀ṣe ilẹ̀ káàárọ̀ àjíire bí, a sì mọ̀ wípé Aláàfin àgbà ọba ni. Aláàfin èsì ọba ìlú Ọ̀yọ́ nìkan, ní gbogbo ilẹ̀ káàárọ̀ àjíire bí, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, ní gbogbo àgbáyé, òun ni wọ́n sì ń gúnyán Aláàfin tí wọ́n sì dé ewé bò ó. Ẹ jẹ́ á ṣe kábíyèsí fáláàfin. Wọ́n níbi ìdánilẹ́kọ̀ọ́ yìí náà láti rí ojúṣe tí Aláàfin tí wọ́n ṣe. Wọ́n ní àwọn ìlànà tẹ̀lé eléyìí tí Aláàfin ó gbà tí wọ́n fi ṣiṣẹ́, tí ó fi tùbà, tí ó tùṣẹ́ fún wọn. Wọ́n wá ní pé ká mú eléyìí sọ́wọ́. Ṣé a mọ̀ wípé akin méjì níbẹ̀ lókè èèpẹ̀, akin danidani tó ń ta ti akin gidi. Wọ́n ní wípé ṣe rí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé tó ti di akin danidani. Wọ́n ní ìṣàkóso tó ti ipò tí Aláàfin tuntun tí wọ́n wà, wọ́n ní yóò padà di akin gidi. Wọ́n ní pé kúrú bété ní ìlú Ọ̀yọ́ yóò padà di òmìrán. Wọ́n wá níṣẹ́ wá rí ètò ààbò eléyìí tí ń ṣe falafolo bí nǹkan ọmọkùnrin tí wọn ò dá. Wọ́n ní gbogbo rẹ̀ náà yóò dúró ní tó pé ètò ààbò gbogbo wa lálè ráyè sun oorun àsùn forílẹ̀ òṣùkà náà balẹ̀. Omi tuntun ti rú ẹja tuntun, ó sì ti ṣe kọ́sọ́, ó ti wọnú rẹ̀. Wọ́n ní pé ìlú Ọ̀yọ́ gbogbo bá a ṣe fẹ́ jẹ́ kó rí dáadáa, wọ́n ní bẹ́ẹ̀ náà ni ó rí fún wa. Ìdánilẹ́kọ̀ọ́ òní, àkóónú rẹ̀ gangan ní àwọn ìgbésẹ̀ tí bàbá tí wọ́n gbé tí gbogbo rẹ̀ bí ó ṣe rí bá a ṣe fẹ́ jẹ́ kó rí. Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ ìgbìmọ̀ abániṣe-bánitúnṣe. Ìgbìmọ̀ méjì ní bẹ, àwọn kan abániṣe-bánibàájẹ́ ni, ṣùgbọ́n ti NOC àwọn alábẹ́sẹ́kẹ́lé abániṣe-bánitúnṣe ni. Wọ́n ní wípé wọ́n kú àdúrótì. Wọ́n ní lẹ́ẹ̀kan sí àwọn kí wa wípé a kú ìjókòó, ká sì fi ara wa balẹ̀. Lábẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n kí àwọn ládéládé tí wọ́n wà ní ìjókòó. Mo fẹ́ tọrọ gáfárà, wọ́n ní pé àtètè dárúkọ àwọn, ẹ má bínú, ẹ dákun, ọmọ èké òní mẹ̀kọ́ jẹ kọ́mọ́ra lọ. Àwọn ládéládé kan náà ní mo wọ kátókàtó, ìmọ̀ wípé ṣe ìtúpalẹ̀ èdè èmi wá ṣiṣẹ́ ni wọ́n yá mi ni. Alápinni ti alápàrà àpàrà, bàbá wa Tìjání Ajéìgbé, kábíyèsí o, akínyìn o, káre ó lè o. Onímẹ̀lẹ́kẹ́ ti ìmẹ̀lẹ́kẹ́, onímẹ̀lẹ́kẹ́, onímẹ̀lẹ́kẹ́ ti ìmẹ̀lẹ́kẹ́, Moses Fákáyọ̀dé, akínyìn bàbá, ẹ pẹ́ fún wa. Alágbó ti àgọ́ bàbá David Adémọ́lá Oyèdìran, kábíyèsí, akínyìn, káre olè. Alákèétàn tí akéètàn, bàbá Jimoh Oyèlẹ́yẹ, wọ́n wà bí ẹ ṣe. Ọ̀nà ṣokùn tí ìlú Ọ̀yọ́, Isiaka Tẹ̀là títí lóye, akínyìn ọ̀nà ìṣokùn. Bàbá ti Òjòǹgbòdú, Olódù ti Òjòǹgbòdú, ṣé mo gbà á? Adéoyè Adégbóyè, wọ́n wà bí. Elépè tí Ìṣẹ̀kẹ̀, Abel Olúfẹ́mi Oyèkàn, mo kí àwọn náà, ẹ kú ẹ ṣé bàbá, ẹ pẹ́ fún wa. Alájàgbá ti Àjàgbá, bàbá Samuel Olúṣèyí Olúṣẹ́gun Odùrìndé JP, àwọn náà wà ní ìkàlẹ̀, ẹ pẹ́ láṣẹ Elédùmarè. Onígùdùgbù ti ilẹ̀ Gùdùgbù, bàbá Sàláwù Oyèníran, wọ́n wà ní lábẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ mọ́ bá sọ lẹ́ẹ̀kan wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, àti ìkí ẹni tí ń ṣe ojú wa ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, eyín ọmọọbakùnrin Akeem Adéyẹmí, akínyìn wípé ẹ káàbọ̀, ẹ kú ìrìn ní òkè. Àti dárúkọ onífìdítì tó onífìdítì.
Professor Bolanle Awe.
Ẹ jẹ́ pa àtẹ́wọ́ fún wọn. Ní tá a wá gangan tá a wá fẹ́ ṣe náà ló ti bẹ̀rẹ̀ ní ràbájì gan àti rẹ́gẹ́dẹ́ fín. Nígbà tí màmá tí wọ́n mọ bá wa sọ ọ̀rọ̀ àpilẹ̀kọ àkọ́kọ́, èèyàn ọ̀jọ̀gbọ́n Bọ́láńlé Awẹ́. Ẹ jẹ́ àfẹ́ bàbá ní pàtẹ́wọ́ ní ká mọ́ pa. Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún ọ̀jọ̀gbọ́n mọ̀mọ́ Bọ́láńlé Awẹ́. Eégún tí ó ṣe bí ilédìí òsì nínú ara nínú aláré, èèyàn tí ó bá sì pẹ̀gàn àjànà ní ó lóun rí nǹkan fìrí ẹ̀ á mọ̀ wípé ìdánilẹ́kọ̀ọ́ tòní yóò dùn gbọ́ngbọ́n, yóò sì kàn sí i.
Ẹ kú kalẹ̀ gbogbo. Mo kí yín o, gbogbo ẹ̀yin kábíyèsí tó wà níbí, mo kí yín o. Gbogbo àwọn tó ṣètò yìí, mo kí yín o. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ pè mí sírú nǹkan báyìí. Inú mi só dùn nígbà tí mo gbọ́ tí wọ́n ní wọ́n á ní kí n wá sọ̀yọ́, kí n wá ṣe léyìí. Mo ní ire ire náà lọ̀yọ́ máa máa rí. Ìyá Ọ̀yọ́ ò ní lọ sẹ́yìn. Wọ́n ní a kì í lórí ire ju Aláàfin Ọ̀yọ́ lọ. Nǹkan tí àwọn èèyàn máa ń sọ yẹn pé kò sí àlè lórí ire ju Aláàfin Ọ̀yọ́ lọ. Aláàfin á sì máa lórí ire. A kú ọdún yìí, a kú àṣeyẹ yìí. Iwájú iwájú ni Ọ̀yọ́ máa máa lọ. Torí pé àwọn tó ṣe ètò yìí sì mọ̀ pé iwájú ni Ọ̀yọ́ wà, iwájú lọ̀yọ́ máa máa lọ. Òun ni wọ́n ṣe pé eléyìí tá à ń ṣe yìí lọ́wọ́ pé ká wo kí la tún máa ṣe tí ìlú fi máa lọ síwájú. Ká fi àpẹẹrẹ ti Ọ̀yọ́ ṣe àpẹẹrẹ, ká wá wo nǹkan tí ìlú máa máa ṣe. Gbogbo kì í sì ṣe Ọ̀yọ́ nìkan, gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Nàìjíríà, kí la ṣe ṣe tá a fi lọ síwájú sí i. Òun ní ètò tá a wá ṣe lénìí. Inú mi sì dùn pé àwa ṣètò yẹn pé àwọn ọ̀jọ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀jọ̀gbọ́n ńláńlá, àwọn tó máa sọ̀rọ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ fetí sílẹ̀ fún wọn dáadáa torí wọ́n ti ṣiṣẹ́ ṣiṣẹ́ lórí nǹkan báyìí. Ọlọ́run á sì jẹ́ kó ṣeé ṣe. Ladies and gentlemen, very much for inviting me to be the chairman of this occasion. It's a great pleasure to me to be part of it. Oyo has been distinguished from time immemorial. It has been the foremost town virtually in the Yoruba country, and not only in Yoruba country, but in the whole of Nigeria. That is, Oyo will continue to be great. It will continue to lead. But we know that we have problems right now in Nigeria. The question of governance. And therefore, Oyo has given leadership in the area of governance in the past. We are therefore asking scholars to come and give us of their wealth of knowledge about what we can do to make Nigeria go forward. What we can do for governance so that it will be straight, it will be such that all of us will feel that we belong. I welcome colleagues who are here, who are giving these lectures, and I would have appealed to all of you who are here to please relax and let us drink from their wealth of knowledge. And I can tell you, when you look at their credentials, you know that they have tremendous wealth of knowledge. Ladies and gentlemen, I think the time is gone.
I think we should go into business because this is real business and we must go into business. Therefore, I'm going to stop here. I'm going to start by asking them, my colleagues, my very, very distinguished colleagues, to start teaching us, talking to us about what we can do to make Nigeria continue to be great. I pray that this will be so and that you will read and wait and listen carefully to their wealth of knowledge. Ladies and gentlemen, relax. Let us listen to these eminent scholars. Thank you very much indeed.
Wọ́n ní tó bá ti yá kan pé kì í pẹ́ mọ́, ọmọ ti fún wa láṣẹ wípé ká bẹ̀rẹ̀ gbogbo ètò ní pápá torí pé àsìkò wa ti lọ. Wọ́n dẹ̀ ṣe lálàyé nínú èdè Gẹ̀ẹ́sì tí wọ́n sọ wípé àwọn ìṣòro tó ń fi wa lágbe ní ẹ̀ka òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà tó yẹ pé ọ̀pọ̀ ìgbésí ayé àtàrí òròmọdìẹ ó sàn ju ti ẹ̀fọ́ lọ là ń gbé. Wọ́n ní gbogbo rẹ̀ pátápátá òun náà ni wọ́n wá ojútùú sí. Ṣùgbọ́n láàrin ìṣẹ́jú kan sí méjì, àwọn akẹ́kọ̀ọ́ láti Àtìbà Yunifásítì wọ́n ti wà níbí láti fún dá wa lára yá láàrin ìṣẹ́jú kan sí méjì òun ni wọ́n fún yín pápápá.
We have students from Atiba University to entertain us with a cultural display here now.
Ẹ kú onílé o. Ọlọ́jọ́ ní mo láàrin ibà lọ́dọ̀ ẹ̀yìn kí bàbá ọmọ ṣẹ́. Orí adé mo ní ẹkú kalẹ̀, ẹ mọ́ rọra, ẹ mọ́ wọlé o. Abájọ́ ọmọ aláàbí ọ̀run lè mi jẹ́ ìmọ̀dún ní mi ọmọ ẹlẹ́rìn ìmọ̀sá ní gbogbo olówó. Ìbàdàn wọn mọ̀ fẹ́ níjú eré wa dọ̀la. Kábíyèsí, mo ní mo rí ibà lọ́dọ̀ ẹ̀yìn, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Ọba mọ́pá mi, mo ní ẹgbà mi là ní mo ti rọ̀ wọ́n dà ọba. Ẹni òmìnirí mo ní ṣe bẹ́ẹ̀ ń gbóhùn erin, ẹni òmùsàrí ṣe bẹ́ẹ̀ ń yọ lọ́bẹ̀. Àtìbà Yunifásitì là wá ti wá nílùú Ọ̀yọ́. Ọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà. Níbi ọpẹ́ kólówó gbowó kò ní wọ́n fà bí wọ́n falẹ̀, kó lè ogun, kó lè ìjà, kó má lè rí jẹ nídìí ẹ̀ náà ni. Nílé Ọ̀yọ́ ọmọ láàfin ṣe ọmọlá ọmọ olùkọ́ ewu ládùúgbò lùwọ́rọ̀ ọmọ Àtìbà. Ọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà. Kábíyèsí Owóadé, mo ní mo ṣèbà lọ́dọ̀ ẹ̀yìn. Mo
Please let's appreciate the students.
Ẹ ṣé, ẹ ṣé.
They really performed wonderfully well.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún wọn.
Let's
Yorùbá Ọ̀yọ́ ò ní ṣe bíi baba ńlá kú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ à ń tẹ̀síwájú ní o nítorí pé àsìkò wa ó ti ń lọ kátà kọ̀ọ̀kan mọ́ nítorí àsìkò wa. Ní báyìí, máa pe ọmọọbabìnrin Bùnmi Lábìyí láti wá sọ̀rọ̀ nípa ẹni tí ó ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa.
Please, we invite Princess Olubunmi Olabiyi to give us the citation of the keynote speaker.
Lábẹ́ bẹ́ẹ̀, we have the State Director, National Orientation Agency, àjọ tó ń tani lólobó ní ìpínlẹ̀ Ọ̀yọ́.